Awuyewuye ṣe ń lọ lórí ẹni tí yóò di gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2027, nígbà tí ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Èkó, Gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú, tó bá parí sáà 2, ìyún sáà ọlọ́dún 8 ẹ̀. Iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọ̀kan lára àwọn agbẹnusọ iléeṣẹ́ ààrẹ, ó ti sọ̀rọ̀ lórí awuyewuye tó ń lọ wípé ọmọkùnrin àkọ́kọ́ lórílẹ̀-èdè yìí, ìyẹn ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn Ṣèyí Tinubu, ó ti sọ̀rọ̀ lórí bí wọ́n ṣe ń gbé ìròyìn kiri pé ó gan ní bàbá ẹ̀, èèyàn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, fẹ́ fi ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tí agbẹnusọ Tinubu náà, ìyẹn ọ̀kan lára àwọn agbẹnusọ ẹ̀ torúkọ ẹ̀ ń jẹ́ Amòfin Daniel Bwala, tó sì ti sọ nǹkan tí òfin sọ nípa ẹ̀ àti èrò tiẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Ẹ rántí pé ọdún 2019 ní ọlọ́lá jùlọ Olúṣọlá Babájídé Sanwó-Olú ló gbàjọba ìpínlẹ̀ Èkó lẹ́yìn tí àwọn alágbára ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ò tí ì di ààrẹ nígbà náà tí ó jẹ́ olórí wọn, tí wọ́n tako gómìnà tó wà lórí àlééfà Akínwùmí Àǹbọ̀dé pé kò ní ṣe sáà kejì, nítorí pé bó tilẹ̀ jẹ́ pé ó ṣiṣẹ́ dáadáa fún ìlú, kò tọ́jú àwọn àgbẹ̀ ẹgbẹ́. Àsìkò náà ni wọ́n fún Olúṣọlá Babájídé Sanwó-Olú ní tíkẹ́ẹ̀tì gómìnà, tó sì di gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2019. Bẹ́ẹ̀ ló tún jáwé olúborí fún sáà kejì lọ́dún 2023, èyí tó túmọ̀ sí pé bí yóò bá fi dọdún 2027, ìjọba gómìnà Sanwó-Olú yóò ti pé ọdún 8, yóò sì gbé ìjọba sílẹ̀ fún ẹlòmíì. Ṣá o, láti oṣù mélòó kan sẹ́yìn ìní awuyewuye ti ń lọ lórí pé ta ni yóò tún di gómìnà ìpínlẹ̀ Èkó lẹ́yìn Babájídé Sanwó-Olú lọ́dún 2027, tó sì jẹ́ pé orúkọ kan táwọn èèyàn ń dárúkọ ní Ṣèyí, ìyẹn ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bó tilẹ̀ jẹ́ pé dàsìkò yìí, Ṣèyí Tinubu tàbí Tinubu fúnra ẹ̀ kò tí ì bẹ́nikẹ́ni sọ wípé Ṣèyí ni yóò ṣe gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2027, ṣùgbọ́n tá a ti rí oríṣi àwọn ẹgbẹ́ àtàwọn èèyàn tó ti ń jáde pé Ṣèyí gan làwọn fẹ́, nítorí pé àsìkò ọ̀dọ́ ẹni eléyìí, Ṣèyí sì jẹ́ ọ̀dọ́ tí ó jáfáfá torí ẹ̀ tó pé púpọ̀. Ṣá o, nígbà tó ń sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan lọ́sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, Daniel Bwala tó jẹ́ ọ̀kan lára àwọn agbẹnusọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu jẹ́ kó di mọ̀ wípé kò sí nǹkan tó burú nínú kí Ṣèyí Tinubu kó di gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2027, pàápàá bí bàbá ẹ̀ náà bó ṣe wà lórí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Amòfin Daniel Bwala ní ojú òfin ni wọ́n fi ń wo gbogbo nǹkan ní Nàìjíríà. Ó ní Ṣèyí Tinubu lábẹ́ òfin ó lẹ́tọ̀ọ́ láti di gómìnà. Kódà ó ní yàtọ̀ sílẹ̀ yìí, bí Ṣèyí Tinubu bó bá lóun fẹ́ du ipò ààrẹ orílẹ̀-èdè yìí pẹ̀lú bí bàbá rẹ̀ ṣe jẹ́ ààrẹ, ó lẹ́wọ̀n òfin fàyè gbà láti jẹ́ kí Ṣèyí Tinubu kó díje du ipò ààrẹ pẹ̀lú bàbá ẹ̀, tó sì ní gbogbo àwọn tó ń sọ ìsọkúsọ pé Ṣèyí Tinubu ò lẹ́tọ̀ọ́ láti di gómìnà, ó ní bí ẹni pé wọn ò mọ òfin ni, tó sì ní òfin fàyè gbà láti dupò gómìnà bí bàbá ẹ̀ bó bá wà nípò ààrẹ.